Gbajúgbajà òṣèré onítíátà wa, Ìyá Fàlíwèrèpè, àwọn la rí tí wọ́n ń ṣọjọ́ ìbí. Àwa rí àwọn àgbààgbà nínú industry, the likes of Ìyá Sàjẹ́, Ìyá Ereko àti ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré onítíátà àti ọmọ wọn bí wọ́n ṣe bọ́ta láti sọ ohun ribiribi nípa Ìyá Fàlíwèrèpè, her impact in the industry. Àwọn tí jọ wà tipẹ́, bí wọ́n ṣe jẹ́yàn dáadáa, bí wọ́n ṣe ní àmúmọ́ra, bí wọ́n ṣe wà very lovely and caring. Over 40 years táwọn ti jọ wà, kò sí ọjọ́ kan báyìí táwọn bá já, ẹsẹ̀kẹsẹ̀ làwọn máa parí ẹ̀. Kò dàbí ayé ìsìn tó jẹ́ pé Gen Z ẹ̀ tẹ̀ máa drag ara yín lórí social media. Kò sí gbogbo yẹn. Enjoy the rest of your video. Ẹ tún bá wa subscribe to our channel.
Happy birthday to you, Fàlíwèrèpè, my bestie. Wàá ṣọ̀pọ̀dún láyé nínú owó, ọmọ, àlàáfíà, ẹ̀mí gígùn. Ó ṣe tọdún ìwà tó ṣe tẹ̀mí. Ó ti kó wa wá jẹ Chinese lọ́dún yìí. Ó máa tó kó wa lọ ìlú òyìnbó lọ jẹ Chinese ní next year. Inshallah bikudira tó like. I love you.
Mo dúpẹ́ Johnson, ẹ̀mí àṣọpọ̀ ọdún láyé, ìgbà ọdún ọdún kan ni, ìṣẹ́jú kan ní pàápàá. Ẹ̀mí gígùn, àlàáfíà ló máa fi lórí ayé. Ó ti rọ́dún yìí wà wá rí tó ń bọ̀. Àwa ti rí ẹ lọ́dún àtòrí ẹ ní tó ń bọ̀. Ó ti rí wa, àtòrí wa ní tó ń bọ̀.
Happy birthday to you, Modúpẹ́ Johnson Fàlíwèrèpè. Mo bẹ́ẹ̀ dúpẹ́, mo bẹ́ẹ̀ yọ̀ ọ́ pé o lé lọ́dún kan lọ́dún yìí. Ìwọ tó ṣọdún náà ló máa ṣe tẹ̀mí ìtòwó tọmọ lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Yèyé Ọlánìkẹ́ Abíọ́lá Pẹ̀lá, èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Mo fẹ́ sọ nǹkan kékeré nípa Yèyé Princess Ọmọọba Fàlíwèrèpè. Fàlí jẹ́ èèyàn kan tó yẹ pé látijọ́ tí mo ti mọ̀, mi ì rí Ọlọ́run rí. Kò ṣeé bájà, kò ṣeé bínú sí. Ìdí àti túmọ̀ ni wípé tó bá ń bínú sí, tó bá ti yọ lókèrè báyìí, á ní kí ni sọ̀rọ̀ tí mo wá sọ ní àná yẹn ni ṣó bí ẹnu má bínú. Ọjọ́ èní yìí tí wọ́n ń ṣọjọ́ bí wọn yìí, wọn ò ní mọ̀ sí kú, wọn ò ní mọ̀ sí àrùn, àlékún owó, àlékún ọmọ, àlàáfíà, ẹ̀mí gígùn. Ọlọ́run bá mi jogún ẹ̀fọn àti fàdé. Long life and prosperity.
I want to wish my mom, Modupe Johnson, aka Faliwerepe, as everybody do call her. Mo fẹ́ kí wọ́n pọ́n kọjú ìbílẹ̀ ni o. Abiyamọ tòótọ́, abiyamọ tó fi ọmọ kan kẹ́kan, abiyamọ tó pọn wọn, tó pọ́n wọn débi ire. Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn o, kọ́ má kú lọ́wọ́ wa báyìí sí i o. Kọ́lọ́run tún gbọ́ jẹ́ kó jẹ wọn wọn dáadáa. Mo dúpẹ́, mo dúpẹ́, adúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ yín fún oore tẹ́ ti ṣe nínú ayé wa. Adúpẹ́ fún ìtẹ̀sí máa ṣe o. Ìyá mi, mo nífẹ̀ẹ́ yín. I love you and I love you. Ní agbára Ọlọ́run, ẹ máa ṣe 80, ẹ máa ṣe 100, ẹ máa ṣe 150, ẹ máa dàgbà dàgbà tí táwọn èèyàn máa fi sọ pé, "Wow, kí ló dé?" Mom, I love you.
She's a very intelligent woman. I mean, she has solutions to everything. Ask her something if you have any issue, you can go to mom and she just have a solution. She just have an answer for you, and you keep wondering, how did she come up with this? And she's funny. Duh. There's never a dull moment with Mama. She's amazing. She is funny. You be with her, and you're just gonna be cracking up again and again. And she's also generous. I can count on her like, "Ah, Mama, I love this. I guess what? I will have it." So that's my mama we're talking about. Clock it. Bye.
Èmi ni Mr. Babatunde tí Sanya, ọkọ Fàlíwèrè ọkọ Mọ́dúpẹ́, tó yẹ pé gbogbo ayé mọ̀ sí Fàlíwèrè kan. So bó ṣe wà yẹn, òótọ́ tòótọ́, á ti wà á sì lébi ní 45 years láti fi jọ wà. Kò sí oníkàkú máa mọ̀ wàhálà. Òótọ́, ó lè jẹ́ èèyàn kan tó burú, ó burú bẹ́ẹ̀, tó bá ti rí olúwo ẹ̀ ní ọkọ̀ máa tó ń kára mọ́.
Orúkọ mi ni Alhaja Tóyìn Omiṣẹ̀san, aláṣẹ DSK Hotel. Èmi gẹ́gẹ́ mo jẹ́ gẹ́gẹ́ bí àbúrò sí Fàlíwèrèpè. In fact.